Èyí ni bí àṣírí àwọn ọ̀bàyéjẹ́ afiniṣiṣẹ́ òwò nọ̀bì owó tí kò tọ́ ṣe tú. Àwọn tí wọ́n máa ń gbéni parọ́ fúnni wípé àwọn fẹ́ẹ́ ṣe ètò ìrìn-àjò lọ sílẹ̀ òkè òkun, lọ sílùú òyìnbó, tí wọ́n á sì máa lo àwọn èèyàn fún ṣíṣe àwọn iṣẹ́ tí kò tọ́, àṣírí wọn tú o. Ọwọ́ tẹ̀ wọ́n nípìnlẹ̀ Ògùn. Àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣàwárí ibi tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana tí wọ́n parọ́ tàn kúrò lórílẹ̀-èdè wọn wà. Láìpẹ́ yìí la mú ìròyìn wá nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn tí wọ́n ń fi irọ́ pé wọ́n fẹ́ lọ́ọ́ mú wọn ṣiṣẹ́ nílùú òyìnbó tàn kúrò lákàtà àwọn òbí wọn, tàn wọ́n kúrò lórílẹ̀-èdè wọn wọ́ wọn lọ sí àwọn ìlú mìíràn láti máa lọ́ọ́ fi wọ́n ṣe iṣẹ́ kò tọ́ àti òwò nọ̀bì. Ṣùgbọ́n tó jẹ́ wípé nígbà tí wọ́n bá tó dọ̀hún ní òye ohun tí wọ́n fẹ́ lọ́ọ́ fi wọ́n ṣe tó ń yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló mọ̀ nípa ìrìn-àjò náà, ṣùgbọ́n wọn kì í kọbi ara wípé ọ̀nà àìtọ́ ni wọ́n fẹ́ gbà lo àwọn ọmọ náà, tàbí kọbi ara ní ìmọ̀ pé irọ́ ni wọ́n ń pa fún wọn lórí ohun tí wọ́n wá dánnu fún wọn. Bí wọ́n bá fẹ́ mú àwọn èèyàn náà rìnrìn-àjò, wọ́n á pa àwọn irọ́ bàǹtàbanta, wọ́n á tàn wọ́n, wọ́n á dán ẹnu fún wọn, ṣùgbọ́n nígbẹ̀yìn lẹ́yìn ò rẹyìn, iṣẹ́ àṣekúdórógbó ni wọ́n máa ń fi wọ́n ṣe. Bí wọn ò bá fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó, wọ́n á máa lò wọ́n gẹ́gẹ́ bí ẹrú tí wọ́n á sì máa gbowó lórí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n ṣe ń bọ́ nínú ìṣòro kan ni wọ́n ń kó sí míì pẹ̀lú ẹ̀tàn wípé tí wọ́n bá ti san owó ọ̀yà wọn tán, ìyẹn owó èyí tí wọ́n jẹ àwọn tó mú wọn rìnrìn àjò náà, wọ́n á gba òmìnira, àwọn náà á bẹ̀rẹ̀ sí máa gba owó, wọ́n á lè máa fowó ránṣẹ́ sílé. Irọ́ lásán leléyìí. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ láti lọ dóòlà àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n kó lọ sáwọn ilẹ̀ òkèèrè lọ́ọ́ máa fi wọ́n ṣòwò nọ̀bì, ṣùgbọ́n kí wúrà tó dán, ẹ mọrú iná tó ti máa là kọjá. Tẹ́ ẹ bá gbàgbé wípé nínú ìròyìn tá a mú wá lórí ìkànnì yìí láìpẹ́ yìí la fi ohùn àwọn kọ̀ọ̀kan tí wọ́n kàn sí ìkànnì Yorùbá Gidi lára àwọn ọmọbìnrin tí wọ́n kó lọ sí ìlú Libya láti lọ́ọ́ fi ṣe òwò nọ̀bì síta. Àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ náà sọ ló ta wá lára tá a fi gbé àwọn fọ́nrán yìí àti ohun táwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n dọ́gbọ́n tàn lọ sílẹ̀ òkèèrè lọ́ọ́ fi ṣe àwọn òwò tí kò tọ́ sọ. Púpọ̀ nínú wọn ló jẹ́ pé ojú òpópónà ni wọ́n máa ń gbà, ṣùgbọ́n tó jẹ́ pé ìrìn àjò tó lágbára tó léwu lọ òun ni ìrìn àjò náà. Ọ̀pọ̀ wọn tí wọ́n sì wà lọ́hùn-ún ni wọ́n ń pè tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ pé ó ti sú àwọn, àwọn fẹ́ wálé. Àmọ́ ìgbà tí wọ́n bá ti ń ṣètò ìrìnnà yìí nínú àwọn òbí yóò ti máa dùn láì mọ̀ wípé ohun tí wọ́n fẹ́ lọ rawọ́lé yìí tó ju ẹ̀mí wọn ni. Díẹ̀ lára àwọn ọmọbìnrin náà ni wọ́n láǹfààní láti sọ ohun tójú wọn rí àti ipò tí wọ́n wà. Bí èèyàn bá gbọ́ irú àwọn ohun tí wọ́n sọ, àánú abiyamọ á ṣe é, omijé á jábọ́ lójú ẹ̀. Àmọ́ níṣe lọ̀pọ̀ ń sọ wípé ìjọba orílẹ̀-èdè ló fà á o, wípé tí orílẹ̀-èdè bá dáa, àwọn èèyàn ò ní máa sá kúrò lórílẹ̀-èdè wọn, fi orílẹ̀-èdè wọn sílẹ̀ máa lọ wá ọ̀nà àbáyọ lórílẹ̀-èdè míì tàbí máa lọ ṣe ẹrú lórílẹ̀-èdè míì. Wọ́n ní ipò tí ètò ọrọ̀ ajé àti ipò torílẹ̀-èdè Nàìjíríà wà ló fa ohun tó ń wáyé yìí o, tí wọ́n sì ń rọ àwọn tí wọ́n wà nípò ìṣàkóso láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ti orílẹ̀-èdè Nàìjíríà la rí la wí, kí ni ká ti pe èyí tó jẹ́ ti àwọn ọmọ orílẹ̀-èdè Ghana táwọn náà tún ń pàfọ̀ nínú irú ìwà báyìí? Ẹ máa láǹfààní láti wo fọ́nrán àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn tí ọwọ́ tẹ̀ tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana tí wọ́n kó wá láti orílẹ̀-èdè Ghana tí wọ́n parọ́ fún wípé Europe ni wọ́n ń kó wọn lọ o, wípé wọ́n fẹ́ lọ sọ wọ́n di èèyàn lọ́hùn-ún láì mọ̀ wípé wọ́n ń kó wọn bọ̀ nílẹ̀ Nàìjíríà nípínlẹ̀ Ògùn ni láti wáá fi wọ́n ṣe àwọn iṣẹ́ kò tọ́. Ọ̀kan lára wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú dé tó jẹ́ ọ̀dọ́mọbìnrin kékeré, òun mà ló tú àṣírí tó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ ohun tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe mú un wá, ẹni tó mú un wá àti irú òwò tí wọ́n ń fi wọ́n ṣe. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó wọn, ṣùgbọ́n ikọ̀ ìròyìn Yorùbá Gidi náà wà ńbẹ̀ láti jábọ̀ wípé ṣé lóòótọ́ lọ̀rọ̀ náà? Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí lohun tó fà á? Ta ló ń gbowó lórí wọn? Ta ló mú wọn wá gan? Kí làwọn òbí wọn sọ kó tó di pé wọ́n yọ̀ǹda wọn? Àkójọpọ̀ ìròyìn ọ̀hún náà rèé níbi tá a ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tá a sì sí láǹfààní láti dé ibi tí wọ́n ti lọ kó wọn.
Okay, you were ordinarily planned to go to Canada and you found yourself here.
Yes.
What are you doing?
I'm here when I came, they said I'm doing network marketing.
Uh-uh.
When I came, I'll buy products and sell it to two people.
Okay, who brought you here?
My other sister.
Who is your elder sister? Bring elder sister to you. What's your name?
Philip.
Okay, you are our elder sister. What's she doing here?
She came here. We came to do business.
With what mission? Which type of business?
Network marketing.
Huh?
Network marketing.
What?
Quest International.
That marketing is what all about what?
You buy products and sell it to people.
Which type of product?
Buy this cheap and down a lot. It's,
Okay, can I see evidence of it?
And where is your company?
Hello, no. Can I see evidence of it? Is your CEO?
Yes. I have the product inside.
Okay, the product inside.
It's inside. I can go and bring it for you.
Okay, fine. What's your claim? Is it that product they are selling? And was it that plan that brought you to Nigeria? What brought you to Nigeria? Say it again. My friend, I don't want to hear anything. Okay, move. My friend, move to that area. Yeah, tell me something.
She said I should come. Let's go to Canada.
How is she related to you?
We are one mother, different father. She's my other sister, the one that came after.
Okay, she promised you what?
That I should come. Let's go to Canada.
Through which means?
I should come to Burkina Faso. Let's do the process there. But when I go, I see that it's not Canada.
Were you at Burkina Faso?
Yes.
Okay, you went there.
Yes.
You saw her?
Yes, I saw her.
Okay, from her. From there, she brought you
Togo. We were in Togo.
Okay.
So from Togo, that's
You answer, who is she to her? Who is she to her?
Her sister. Same mother, different father. Join her in the shop.
So when they presented me the business, it's network marketing.
What type of business?
Quest International. I will buy a product and sell it to two people, and those two people will come and join me in the business.
You said?
I will buy the product.
Yes.
Yes, and sell two to two people.
So who be buyer?
Yes.
Oh, those who be buyer will come and What type of enjoyment?
Will come and join me. They will come, like they will.
Hello.
They will join me, like they will come and join me in the business. Like we will do it like they are also traveling to Canada.
Referral. It's like a referral business.
Okay, that's fine.
Èyí tó wáyé nílùú Abẹ́òkúta ní agbègbè tí wọ́n ń pè ní Ireakari ní Olómoore òun lẹ rí lẹ gbọ́. Ìmíì mà tún wáyé ní ogúnjọ́ oṣù kẹrin ọdún 2025 nígbà tí ikọ̀ àwọn fìjìláńtẹ́ nípìnlẹ̀ Ògùn, ìyẹn So-Safe, ṣàwárí ilé kan tí wọ́n dé àwọn ọmọ orílẹ̀-èdè Ghana míì mọ́ lẹ́yìn tí wọ́n fi ìlérí iṣẹ́ tàn wọ́n wá sílùú Mòwe nípìnlẹ̀ Ògùn. Àtẹ̀jáde tí ikọ̀ elétò ààbò So-Safe fi ṣọwọ́ sáwọn oníròyìn ṣàlàyé pé inú ilé oníyàrá mẹ́ta kan ló wà lágbègbè Òkè Síónì ní Mòwe níbi tí wọ́n ti àwọn ọmọ orílẹ̀-èdè Ghana náà mọ́. Alūkkóró ikọ̀ iléeṣẹ́ elétò ààbò So-Safe Moruf Yusuf lórúkọ ọ̀gá àgbà Sọjí Ganzallo fi kún un pé mẹ́sàn-án ni àwọn ọmọ Ghana ọ̀hún, ṣùgbọ́n 10 ní àpapọ̀ èèyàn táwọn kó níbẹ̀, ọkùnrin mẹ́ta àti obìnrin méje. Wọ́n ní wọn kò jẹ́ kí àwọn tó wà nígbèkùn náà ní àǹfààní láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀ níta. Wọ́n ní àwọn tí wọ́n mú wá náà tí wọ́n parọ́ fún pé wọ́n ń kó wọn lọ sílùú òyìnbó, wọn kì í jáde kúrò nínú ilé náà, bẹ́ẹ̀ ni wọn kò tú wọn sílẹ̀ tàbí bá wọn wáṣẹ́ tí wọ́n fi tàn wọ́n wá. Àwọn èèyàn tó wà ní ìgbèkùn náà tí wọ́n forúkọ wọn lédè gẹ́gẹ́ bíi Anita Otaibu, Frank Adaije, Emmanuel Agyapong, Adam Zakari, Benjamin Etua, Asamoah Kwaku, Yusuf Kazeem, Ogunlé Damola tó jẹ́ aṣọ́gbà tó ń ṣọ́ ilé náà ṣùgbọ́n ọmọ Nàìjíríà lòun, Gift Dzakpasu àti Susanna Ampons ní orúkọ gbogbo àwọn tí wọ́n wà ní ibi tí wọ́n tì wọ́n mọ́ nílùú Mòwe tí wọn ò sì fẹ́nikẹ́ni láàyè láti jáde. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ṣàlàyé, àṣírí ọ̀rọ̀ náà tú sí ọwọ́ ikọ̀ elétò ààbò yìí lọ́jọ́ 19 oṣù kẹrin ọdún 2025 nípa ilé ìkọ̀kọ̀ ọ̀hún àti ohun tí wọ́n ń ṣe níbẹ̀. Nǹkan bíi aago 10 òwúrọ̀ ọjọ́ kejì tí í ṣe ogúnjọ́ oṣù kẹrin làwọn ikọ̀ fìjìláńtẹ́ àti àwọn ọlọ́pàá àgbègbè Redeem balẹ̀ síbùdó ọ̀hún, wọ́n sì tú àwọn tó wà nígbèkùn náà sílẹ̀. Bákan náà ni wọ́n fi ọwọ́ òfin mú àwọn tí wọ́n gbàgbọ́ pé wọ́n wà nídìí ìwà ẹ̀tàn àti ìtinimọ́lé lọ́nà àìtọ́ náà. Gbogbo àwọn tí wọ́n kó nínú ilé náà ní So-Safe ní àwọn ti fà lé àgọ́ ọlọ́pàá Redeem lọ́wọ́ fún ìtẹ̀síwájú ìwádìí àti ìpeni-lẹ́jọ́ níbi tó yẹ. Bákan náà, èyí tó wáyé nílùú Abẹ́òkúta ní ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ wípé wọ́n ti fa gbogbo wọn lé iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Láfẹnwá lọ́wọ́ láti fọwọ́ òfin mú ọ̀rọ̀ náà kí wọ́n sì ṣe ìwádìí tó rinlẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ní báyìí, gbogbo wọn pátá ni wọ́n ti wí tẹnu wọn lórí ohun tó ṣẹlẹ̀ àti ohun tí wọ́n wá ṣe nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ohun tí púpọ̀ wọn ń sọ ni wípé níṣe ni wọ́n sọ fún wọn wípé iṣẹ́ làwọn fẹ́ wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yàtọ̀ sí ohun tí wọ́n fi wọ́n ṣe. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn kì í jáde láti lọ ra oúnjẹ tàbí ṣe ohunkóhun. Inú ilé ni wọ́n máa ń wà ní gbogbo ìgbà àti wípé wọ́n gba ọdẹ tó ń ṣọ́ wọn tí wọn ò sì láǹfààní láti jáde. Àwọn tí wọ́n fi wọ́n sínú ilé náà ni wọ́n ń wá jíjẹ mímu fún wọn. Irú iṣẹ́ wo gan-an ni wọ́n wá ń fi ń ṣe? Èyí ni wọn ò láǹfààní láti sọ. Gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana pátá tí wọ́n wá láti orílẹ̀-èdè Ghana, tí wọ́n sì gbàgbọ́ wípé iṣẹ́ làwọn wá ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ tó jẹ́ ọ̀tọ̀ lohun tí wọ́n wá fi wọ́n ṣe. Àwọn tí wọ́n jẹ́ agbófinró ni wọ́n sọ pé àwọn ṣetán láti ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ náà àti láti mọ ohun tí wọ́n wá ṣe ní pàtó. Kí wàá ní ọlọ́pàá wí? Ìyẹn alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà o. Àmọ́ gbogbo ìgbìyànjú ikọ̀ ìkànnì Yorùbá Gidi, ìyẹn ikọ̀ oníròyìn wa, láti bá agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, sọ̀rọ̀ lórí ipò tí àwọn àjèjì náà wà ní kò so èso rere o. Bákan náà ló ṣeé ṣe kí wọ́n kó ọ̀rọ̀ náà dé iléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi ojú wo ọ̀rọ̀ náà àti láti ṣe ìwádìí bóyá wọ́n wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ tàbí wọ́n níwèé ìrìnnà gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe lábẹ́ òfin. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bí wọn ò bá tọ́ bó ṣe yẹ kó tọ́, tí wọn ò fìkà tó tọ́ símú romú, ó ṣetán láti jìyà tó gbópọn lábẹ́ òfin. Bákan náà ni wọ́n ti kó gbogbo wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Láìpẹ́ láì jìnnà, a máa láǹfààní láti tọpinpin ọ̀rọ̀ náà àti láti mọ ibi tí ọ̀rọ̀ náà dé dúró. Wàyí o, wọ́n ti wá kìlọ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá kẹ́fín pé ilé kan wà tó jẹ́ pé àwọn ọ̀dọ́ ló ń wọbẹ̀, wọn kì í sì sábà jáde, àti wípé ẹnikẹ́ni tó bá ń gbé ilé sílẹ̀, wọ́n gbọ́dọ̀ máa ṣe ìwádìí irú àwọn tí wọ́n bá fẹ́ gbélé fún, nítorí àti dẹ́kun irú àwọn ìṣòro èyí tó ń wáyé yìí láti sọ àdúgbò wa àti àgbègbè wa di ilé ìmúnisìn tàbí ilé ẹrú. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ọlọ́run ó ṣe o. Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò tẹ́ ń like, ẹ tún comment, ẹ Ṣe tẹ̀ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi